Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ bá ti ń wò mí, yálà orílẹ̀-èdè Nàìjíríà ni àbí ní gbogbo àgbáyé. Mo fẹ́ kẹ́ tẹ́tí kẹ́ gbọ́ mi, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá. Ọ̀rọ̀ wa dàbí pé ó ti lẹ́tìkẹ́ o, nítorí mi ò mọ adjective tí máa tún fi qualify ẹ̀ ju pé ó ti lẹ́tìkẹ́. Á dẹ̀ sùn, ó dàbí pé a fi iná sí orí òrùlé sùn. Kò sí ẹni tó sùn tó fi iná sí orí òrùlé sùn tí nǹkan ò ṣẹ́ o. Èmi náà tún ní o, èmi náà ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, èmi nìbátan yín, èmi làbúrò yín, èmi lẹ̀gbọ́n yín, èyí lọmọ ìyá yín, ọmọ Yorùbá ògidì. Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ mi o. Àwọn ọmọ Yorùbá ti ń sùn oorun àsùnpara o. Tí ẹ bá mọ̀, èmi inú wa máa mọ̀, but kó lè tún bọ́ sí wa létí mo tún ṣe mú eléyìí wá o. Ní àná alánà, governor of Zamfara, governor of Zamfara, looking well fed, well dressed, ó ń sọ fún Arise News tó ti interview ẹ̀ yí pé àwọn ọmọ àwọn Boko Haram, àwọn ọmọ ìyá wọn, àwọn ọmọ bàbá wọn, àwọn jọ ń gbé ni. Wọ́n ń bí pé kí ló wá ṣe tí ẹ̀ tí ì mú wọn. Ó lóun kọ́ lòun wà in charge of police, òun kọ́ lòun wà in charge of the army. Federal government tó wà in charge of it, ó kù sí wọn lọ́wọ́, ṣùgbọ́n àwọn mọ̀ wọ́n, àwọn ọmọ ibi tó ń gbé, àwọn ọmọ ìyá wọn, àwọn ọmọ bàbá wọn, àwọn jọ ń wà níbì kan náà ni, àwọn dẹ̀ mọ̀ ibi tó ń wà. Bàbá Tinubu, ṣe gbọ́n tó ń sọ fún yín lórí Arise News? Tẹ́ ẹ̀ bá gbọ́, ẹni kíyàwó yín lọ gbọ́ kó wá jíṣẹ́ fún yín. Governor Zamfara ó lóun mọ ibi tí wọ́n wà tí àwọn Boko Haram tó ń pa wá nílẹ̀ Yorùbá, tó dẹ̀ ń pa àwọn èèyàn tiwọn náà, wọ́n láwọn mọ ibi tó wà. Zamfara governor ló sọ bẹ́ẹ̀. Tí Zamfara governor bá wá sọ bẹ́ẹ̀, gbogbo àwọn tẹ́ fi sẹ́yìn yín tó ń jẹ́ àwọn ẹ̀mẹ̀wá yín tó ní kó máa ṣiṣẹ́ tẹ́lẹ̀, kówó jáde pé kó lọ ra irinṣẹ́ tó máa fi bá wọn jà, níbo ló wà? Kí ló ń ṣe? Àbí ẹ mọ̀ pé Zamfara governor wà ń bẹ̀? Kẹ́ lọ bí ibi kó mú yín lọ síbi tán wà. Ẹ dákẹ́, ẹ papín jẹ. Bàbá Tinubu, ẹ ti gbàbọ̀dè, ẹ ti gbàbọ̀dè fáwọn ọmọ Yorùbá, nítorí àwa ló ń pa jù lọ́fẹ́. Wọ́n dẹ̀ fẹ́ gba state wa ni, wọ́n fẹ́ gbalẹ̀ baba ńlá baba wa ni, ṣùgbọ́n kò kàn yín. Àṣàkẹ́ ti gé yín létí lọ. Bàbá Tinubu, Zamfara governor sọ pé òun mọ ibi tí àwọn Boko Haram wà. Ẹ kó àwọn DSS, àwọn ọlọ́pàá yín, àwọn mọ̀pọ́ọ̀lù yín, kọ́ lọ bá kọ́ mú wọn lọ síbi tó wà. Ẹ dákẹ́, papínní jẹ. Gbogbo ẹ̀yin Northern Fúlàní, Northern Fúlàní, wọ́n ti lé àmọ́ bí tẹ́ ti wá originally, ṣùgbọ́n wọ́n sọ pé ó dàbí pé Senegal lẹ ti wá. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, Ọlọ́run máa bá wa tìwé yín padà síbi tẹ́ ti wá, torí mo ti ṣe research, wọ́n ní North Africa, wọn ò dárúkọ ẹni ìlú. Ọlọ́run ló mọ bí tẹ́ ti yàn wá, tẹ́ wá ń yan orí burúkú yín tẹ́lẹ̀ wà lẹ́ máa pa. Níbo ni àwọn olówó àtọlọ́lá Fúlàní wà? Àwọn Ìndímì, Professor Ango Abdullahi, níbo lẹ wà? Sultan of Sokoto, níbo lẹ wà? Ibrahim Dabo, níbo ló wà? Dasuki, níbo lẹ wà? Ah, Emir Dikko of Katsina, níbo lẹ wà? Emir Usman Nagogo, níbo ló wà? Ado Bayero, níbo lẹ wà? Àwọn Boko Haram ń ṣiṣẹ́ nílẹ̀ yín, ẹ dá pẹ́pẹ́ ní jẹ, ẹ ń jà lórí àpèrè tó máa jẹ́ emir àkọ́kọ́, tó máa jẹ́ emir kejì. Ṣé ẹ ti ẹ̀yin lẹ sọ fún wọn pé kó máa pa wá torí pé ẹ fẹ́ gbalẹ̀ Yorùbá? Omi lọ́lọ́run fi ń bá yín jà ní Maiduguri ń sìn yín. Níbo lẹ fẹ́ kó àwọn èèyàn yín lọ ládùúgbò gbogbo owó tó ń fún yín kẹ́ fi ṣe maintenance? Ẹ̀ ń ra plane, ẹ̀ ń ra special cars fúnra yín. Àtúbọ̀tún yín ò ní da, gbogbo ẹ̀yin Fúlàní.
Tẹ́ ń dalẹ̀ ayé wa rú. Bàbá Tinubu, ọmọ ọ̀lẹ, ọmọ ọ̀lẹ nìyí. Ẹ nígboyà kankan, ẹ kàn ń ṣagídí ni. Agídí yín ò da nǹkan kan fún ẹnìkankan nu wa, nítorí pé ẹ̀yin gan alára bí ẹni ẹgbẹ́ ti pàdé àpòpọ̀, ẹ ti ṣe covenant pẹ̀lú àwọn Fúlàní yìí. Ẹ mọ ibi tó wà, ẹ̀yin gan mọ ibi tó wà, bàbá Tinubu. Ṣùgbọ́n kò kàn yín, torí pé wọn ò gbé yín lọ́mọ, wọn ò gbé yín láya, wọn ò gbé àwọn ọmọ ọmọ yín. Ẹ dákẹ́, ń wò wá. Bógo ṣe ń jẹ́ tọlọ́run, idà tí ẹni kí àwọn Fúlàní máa fi pa wá, wọ́n bá gbé wá nulẹ̀ yín o, wọ́n bá gbé wá lẹ́yìn. Ẹ mọ ibi tí àwọn kinní yìí wà, àwọn kinní burúkú tó pera wọn ní Boko Haram, dáran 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 dáran. Ẹ gbé Gumi látijọ́ tó ti lọ bá àwọn terrorist tẹ́ ń pè ní bandit lọ ṣe meeting, tó ń sọ fún yín pé òun ní Middle Belt man, òun lòun máa ṣe negotiation láàrin ẹ̀yin àti terrorist. Níbo lẹ ti gbọ́ pé ìlú torí wọ́n pé, ìlú torí wọ́n pé, tọmọ tó ń ṣe, tó lọ́gbọ́n lórí, tó nílàkàyè, wọ́n ń bá terrorist ṣe negotiation, wọ́n ń bá negotiation dúnàdúrà? Gumi wá ń sọ fún yín, Gumi, ordinary Islamic malamu, ó ń sọ fún ẹ̀yin president of the country pé tí ẹ bá tọ́jú wọn, tí ẹ bá fún wọn lọ́wọ́, wọ́n á máa pààyàn lọ ní. Ẹ gbé Gumi báyẹ̀rọ tó ní àmì tiẹ̀, ẹgbẹ́ ẹgbẹ́ kalẹ̀. Bàbá Tinubu, ojo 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 jàtìjàtì nìyí, ojo rádaràda nìyí. Wọ́n ń pè yín ní Jagaban mi mọ́ jaga, jaga nonsense, jaga stupid tẹ́jẹ́. Ẹ nígboyà kankan. Wọ́n gbé yín sórí àpèrè president of a whole country of 200 million. Ẹ ń ṣe bí ẹni pé 100 people náà fi ń ṣe president lé lórí. Ẹ wá ń ṣe bí kọ́ọ́lù sẹ́yìn oríta ọ̀rẹ́ ní ọmọ 35. Wọ́n ń bẹ́rí fún níbi tó lọ ní, and it's ordinary captain, captain lásán, captain lásán ní Traore, Mohammed Traore. Ìmàlẹ́ bíi tiyín ni. Wọn ò bí aláya France kó bá dán nonsense wò. Àwọn Fúlàní ó ń gba yín gbàsgbòs gbẹsgbàs. Ẹ ní agbára kankan tí ẹ lè sà lórí Fúlàní. Ẹ ní àmì, ẹ lè ọ̀dà àwọn kan lọ gbé Gúnmi. Wọn lè gbé Gúnmi. Gúnmi ẹyọ kan láàrin 200 million people ló ń fọwọ́ ju àyà fún yín, ló ń gbá yín létí lọ́tún lọ́sì. Zamfara governor ṣe sọ lánàá lórí Arise Television, Arise News, wípé òun mọ bí tí àwọn bandit tẹ pé bandit pẹ̀lú euphemistic language yín, terrorist ni wọ́n. Ó lóun mọ bí tó wà, àwọn jọ ń gbàdúgbò ni, àwọn ọmọ ìyá wọn, àwọn ọmọ bàbá wọn, ṣùgbọ́n iṣẹ́ tòun kọ́ ni iṣẹ́ ọlọ́pàá o. Òun kọ́ lòun wà in charge of army o. Nítorí náà, yín tẹ́ wà in charge of it, ọ̀lẹ́ẹ̀dí yín tẹ́ ẹ̀ bá lè ṣiṣẹ́ yín. Iṣẹ́ tòun ni kóun protect ara mu, kóun dẹ̀ protect àwọn aráàlú. Òun ò ń ṣe protector, òun ò ń ṣe security agent. Bàbá Tinubu, ẹ̀rí pé tí ń ti bá yín nílùú tẹ́ wà ní governor nínú 36 governor ń sọ fún yín pé òun mọ ibi tí terrorist wà, tó dẹ̀ tóun gan dẹ̀ yan fáńdáfáńdá láàrin wọn. Àṣọ ọmọ àlè pọ̀ ní ọmọ Yorùbá. Mo ti ní kọ́ lọ ṣe DNA. Bàbá Tinubu, ẹ̀yin gan lè má jọ ọmọ Yorùbá, torí ìwà yín, ìwà ọmọ àlè ni, ìwà ọmọ àlè pọ́nbélé òun lẹ̀ ń wù. Tí one particular tribe tó ń fọwọ́ lálẹ̀ lórí èdè Nàìjíríà, tí kì í ṣe pé one nation ló wà ní Nàìjíríà, àbí ilé ìbá school alálẹ̀ tẹ́lẹ̀, ẹ̀ mọ̀ pé Igbo is a nation? Abẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀, nation ni wọ́n, torí èdè tó ń sọ ó yàtọ̀ sí Yorùbá, èdè tó ń sọ ó yàtọ̀ sí Tàwùsá, ó yàtọ̀ sí Benue, ó yàtọ̀ sí Akwa Ibom. Èdè tó ń sọ ó yàtọ̀ sí Yorùbá tiwa. So nations ló wà forcefully crafted, manipulated under the umbrella of that useless name tẹ́ pè ní Nàìjíríà, because kò useful for anybody. Bó ṣe ń pa wá lọ́mọ Ló ń pa wá ní kàdárà, ló ń gbé wa ṣánlẹ̀. Ìlú tó lọ́hùn bless pẹ̀lú so many assets àti resources, tọ́lá wà ní number 3 poorest nation in the world. Ẹ rí i pé wọ́n ti wá ti bá wa. Tí wọ́n bá ṣépè fún Nàìjíríà, èpè yẹn ń jà. Ẹ má wàá jẹ́ kí èpè yẹn kó dọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá ni, nítorí pé ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní feel the pain of hunger, homelessness, lack of safety and peace. Bàbá Tinubu, governor of Zamfara, ó lóun mọ ibi tí Boko Haram wà. Ẹ̀ẹ́dẹ̀ ti gbọ́ lórí Arise News àná alánà tó sọ bẹ́ẹ̀. Mo rò pé máa deploy between 5,000 to 6,000 pé kó lọ, kó lọ bá, kó lọ fi bẹ̀ wọ̀n wọ́n ní ibi tó wà, ibi táwọn Boko Haram wà. Ẹ pa pínrín jẹ bí ọbẹ̀ inú ìṣàsùn. Àṣẹ lórí ikú gbé báyìí ní àṣẹ nulẹ̀ níbi ìtajà kàrà kẹ́kọ̀ọ́ máa pariwo. Tí ó ní agbára tẹni ni pé agbára kẹ máa amass owó, kẹ máa ra plane, kẹ máa ra yacht, kẹ máa ra buildings, káwọn ọmọ yín máa ná 360, 60, 65 million kọ́ máa fi ra aago. Ìyẹn nìkan lẹ́mọ̀. Òtútù fẹ́ tẹ ni gbogbo ẹ̀ ló máa lọ. Ilé tí ẹ fi tẹ́ ọmọ ní bàbá Tinubu, ìrì ló máa wó. Ẹ pé àwọn olówó Fúlàní yín o, tọ́lá yìí lẹ bá wọn ṣe covenant bàbá Tinubu. Ẹ pé àwọn Indimi, Professor Ango Abdullahi, wọ́n ti ní gbogbo bẹ́ẹ̀ ti rí mọ́kúmọ́kú. Gbogbo ẹ̀yìn Fúlàní, àwọn Fúlàní wà mọ́kúmọ́kú. Senegal náà ti wá, bọ́tà èmi ò kí ẹ̀bí tó máa ti wá kán kó orí burúkú wọn lọ. Bàbá Tinubu, ẹ pé Sultan of Sokoto kó sọ bí tí gbogbo àwọn olórí burúkú Boko Haram tẹ wí ta wí yìí, ibi tó wà. Ẹ pé Ibrahim Dabo, ẹ pé Dasuki, ẹ pé Usman Dagogo, ẹ pé Usman Bayero Ọ̀ẹ́dọ́ Bayero, ẹ pé Dikko. Gbogbo àwọn olówó wọn, wọ́n sẹnu mẹ́rẹ́, ṣùgbọ́n ní wọ́n ń dùn bó ṣe ń wá sílẹ̀ Yorùbá tó ń pa wá. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wá lé ẹjọ́ lórí, ẹ pa píríjẹ bí ọbẹ̀ inú ìṣàsùn. Ẹ̀yin ọba wa, ẹ tí ì lọ bá bàbá Tinubu kẹ́ lọ ṣàlàyé fún pé àwọn ọmọ ojúlówó tẹ́ jọba lé lórí, òun ló ń gbé pa, ló ń pa lójoojúmọ́ yìí o. Wọ́n ń fipá bá wọn sùn, wọ́n ti sọ àwọn àgbẹ̀ tí kọ́ má jáde nú ilé mọ́. Ẹ dákẹ́ síbẹ̀. Ẹ̀yin ọba, mi ò rí yín fín o, ṣùgbọ́n tẹ́ bá dákẹ́ lórí àpèrè tẹ́ wà yẹn, tẹ́ ẹ̀ fọhùn, tẹ́ ẹ̀ sọ̀rọ̀, tẹ́ ẹ̀ gbégbèsè kankan, nígbà tí wọ́n bá pa àwa mẹ̀kúnnù tán, tó sún wọn tán ní ìdí wa mọ́, wọ́n á bẹ́ sínú ìgà yín, wọ́n á bẹ́ sínú ààfin yín. Adé tí àwọn òpè tí bàbá ńlá bàbá yín gbé fún yín lórí àpèrè yín, Fúlàní á tọ̀ sí, á da ẹ̀jẹ̀ sí, á sọ dànù. Ṣé mọ̀ pé Fúlàní ti ń gbé àwọn ọba wọn ò tí ì gbẹ̀yìn tó kù? Bòbò yìí tó ń ṣe fún yín yìí gan, wọ́n ti ń fi ojú ọlá ẹ̀yin ọba Yorùbá, wọ́n ti fi ń gbolẹ̀, wọ́n ti fi ń wọlẹ̀. Nígbà tó jẹ́ pé yín gangan fún ara yín, àwọn ọmọ yín tó yẹ kẹgbẹ́ lẹ́yìn Ìgbòho máa jáde, ó máa lóun máa fẹ́ yín bá yín lé wọn lọ. Ẹ mà ní kò sí ìtókàn wọn. Ṣèyí Mákindé tó ní kò sí ìtókàn Ìgbòho nínú governance, nínú safety, ọmọ àlè ẹ̀ Ìgbòho náà ló lọ bá gba éèdì ẹ̀ kalẹ̀, ṣùgbọ́n kò tí ì rí nǹkan kan o. Bóun gan ò bá ṣọ́ra ṣe, wọ́n á gbé ìyàwó ẹ̀, wọ́n á gbé ọmọ ẹ̀. 100 million dẹ̀, wọn ò dẹ̀ ní gbọ́ 100 million. Ẹ̀yin ọba Yorùbá, mo ké pè yín o. Ọba Ògbómọ̀ṣọ́, Ọ̀jájá ọ̀fílẹ̀-Ifẹ̀, Ọ̀ọ̀nì, mo pè yín o. Bàbá Àwùjalẹ̀, ẹ̀yin tí ẹ ń ṣe bẹ́bẹ́, ẹ̀yin ń gbé adé orí, ẹ fi ń fi adé orí yín láti bí 30 ọdún, 50 ọdún, ẹ fi ń bu ẹlùfọ́ yín lóyè. Ibi tẹ̀rí tradition Yorùbá tẹwọ́lẹ̀ nìyẹn. Tí kíní burúkú tó dàbí ìgò stout tó ń pa àwọn ọmọ yín, ẹ̀yin lẹ́yìn òun lẹ́yìn ń fún lóyè. Àwùjalẹ̀, tí yín ti bá yín. I have so much respect fún yín gbà kan ní, ṣùgbọ́n nísìnyí ó dàbí pé ẹ deserve ẹ o.
Ẹ deserve ẹ o. Tẹ bá wo òṣùṣù tẹ ní ẹni tó kù tẹ fẹ́ fún lóyè lọmọ Fúlàní tí ò mọ Genesis tradition yín, tó ń fi ojú ọlá Yorùbá gbolẹ̀ everywhere, òun lẹ fẹ́ fún lóyè tí yín ti bá yín. Gbogbo ẹ̀yin ládéládé ni mo pè, mo pè yín pé ẹ dìde. Ohun tí Fúlàní máa ṣe fún wa, tí ẹ bá dìde ká múra, akadajà apẹ̀rẹ̀ akẹmẹ̀mẹ̀ asoléke asọ̀lẹ̀ǹjẹ̀, torí tó bá dì pẹ̀lú wa tán, Fúlàní máa fi wá ṣerú ni. A fi ẹ̀yin tẹ́lẹ̀ pẹ́ra yín ní Kìrìsìtẹ́nì gangan nínú àwọn ọba wo, ẹ máa ké àláwà kìbárú fún Fúlàní ni. Lẹ́yìn tán bá ṣe yín yàmàyàmá rádaràdà rédèrèdè tán, wọ́n á tún ní kẹ́ máa forí balẹ̀ fáwọn. Ṣé ohun tẹ́ fẹ́ nìyẹn? Tó bá jẹ́ ohun tẹ́ fẹ́ nìyẹn, ẹ dákẹ́ kẹ́ pa pínrín jẹ. Bàbá Tinubu, òun ni mò ń sọ fún yín o. Governor of Zamfara mọbi tó wà o. Zumi Ọ̀gúnmi lórúkọ ẹ̀, ó mọbi tí àwọn olórí burúkú Boko Haram wà o. Àwọn ISWAP tẹ́ ń jẹ́ kọ́kọ́ wọlé, Dangote yín ọ̀rẹ́ yín, ó mọbi tó wà o, nítorí lọ́ọ̀rì Dangote lọ́ fi ń kó wọn wọlé, lọ́ fi ń kó wọn wọlé wa o. Ẹ pa pínrín jẹ, ẹ ti fún ní máìlì 25 lórí ilẹ̀ wa kó máa wá dárakára. Ó ti lé gbogbo ọmọ Yorùbá kò lórí ilẹ̀ wọn. 100 million tẹ́ gbà lọ́wọ́ Dangote, níbo lẹ kó sí? Kí lẹ fi ṣe? Bàbá Tinubu, Sanwó-Olú, Sanwó-Okú, gbogbo owó tẹ̀ ń gba, owó ẹ̀jẹ̀ ni. Gbogbo owó tẹ̀ ń gba, owó ìsàn ni. Gbogbo owó tẹ̀ ń gba, owó okú ni, owó ẹ̀tẹ́ ni. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa bí yín, gbogbo ẹ̀ lọ́lọ́run máa bí yín o. Gbogbo agbára tẹ bá ní kẹ́ máa lọ sà. Ọlọ́run fún ara ẹ̀ ti sọ pé ọrọ̀ dúkìá ẹni aṣebi, ẹ̀yin apànìyàn, Ọlọ́run ẹ̀ ń bá wọn tọ́jú ẹ̀ fáwọn ọmọ Ọlọ́run ni. Gbogbo ohun tí gbogbo yín jí tó ń jọ yín lójú tí ò jẹ́ kẹ́ lè sọ̀rọ̀ dòdò tẹ́ jẹ tẹ́ ẹ̀ lè sọ dodo, Ọlọ́run ní gbogbo ẹ̀ ló máa gbà lọ́wọ́ yín tó máa gbé fáwọn ọmọ ẹ̀. Ilé tẹ́ kọ́ ní 50 billion, ó máa di títà fún less than 1 million fọmọ Ọlọ́run. Ẹ jókòó kẹ́ máa wò, ẹ jókòó kẹ́ dákẹ́, kẹ́ jẹ́ kí Fúlàní máa pa wá. Mo ti pe àwọn sọ̀ǹgbẹ́tọ̀ Fúlàní tó yẹ kẹ́ dìde kẹ́ máa pariwo lé lórí. Ado Bayero, Sanusi, dìde. Àwọn aráàlú ẹ̀ ń pa wá, àwọn aráàlú ẹ̀ ń pa wá, kọ́kọ́ wọ́n ọmọ bá ṣọ́. Dasuki, Emir, ẹ dìde. Sultan of Sokoto, Ibrahim Dabo, Professor Ango Abdullahi, Mr Indimi, ẹ lówó, ẹ lọkọ sí American institution, ṣùgbọ́n ẹ lè fi owó yín kẹ́ fi help àwọn ọmọ yín. Ìyí iléèwé ẹ̀fẹ́ kan lọ, ẹ sọ wọ́n di àlùmájìrì kalẹ̀, ẹ ń purọ́ fún wọn báwa South ní problem wọn. Olórí burúkú ní gbogbo yín, olórí burúkú má ṣàǹfààní, má ṣàǹfààní, èpè màlẹ́ ní gbogbo yín. Ẹ ti sàwọn ọmọ yìí di àlùmájìrì, ẹ tún fẹ́ kọrí burúkú wá bá wa ní South, ẹ fẹ́ sọ wá di àlùmájìrì. Irọ́ lẹ pa. Aládé ni wá, ọmọ olóye ni wá, ọ̀jọ̀gbọ́n ni wá. Àwa ló fi ń tọrọ ọmọ ní gbogbo orílẹ̀-èdè ayé, àwọn ọmọ Yorùbá. Òun ni mo sọ fún yín yẹn o. Sáà wa, iye wa, ọgbọ́n wa, làákàyè wa, òun ló fi ń tọrọ lórílẹ̀-èdè ayé pé àwọn fẹ́ dàbí àwọn ọmọ Yorùbá yìí. Ṣùgbọ́n ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ káyìí ládọ̀sán, lẹ́ ń torí wa mọ́lẹ̀ pẹ̀lú àwọn olórí burúkú ọmọ àlẹ́ Yorùbá tó ń gbèsè yín lẹ́yìn, gbogbo yín lè máa rí ìbínú Ọlọ́run. Gbogbo èyí tẹ́ ń tẹ́rí ọmọ Yorùbá bá, tẹ́ ẹ̀ jẹ́ ká gbórí, tẹ́ ẹ̀ jẹ́ kó rí wá gbé, tẹ́ ẹ̀ jẹ́ ká rí iṣẹ́ ṣe, tẹ́ ẹ̀ jẹ́ ká rọ́wọ́ mú, tẹ́ ẹ̀ jẹ́ kí business wá gbòòrò, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run, ẹ máa rí ìbínú Ọlọ́run. Tó bá jẹ́ lẹ́yìn ara ọmọ Yorùbá náà lẹ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Fúlàní tẹ́ ní kó máa ṣe wá báṣubàṣu, rédèrèdè rédèrèdè, yàmàyàmà, játijàti, rádaràdá máa wọnú ilé yìí náà. Àwọn ọmọ tẹ́ ń tọ́jú owó fún pé wọ́n máa ná, wọn ò ní rí ná, kò ní fùnà, àyàfi àdàbí tó bá jẹ́ pé orí ilẹ̀ Yorùbá yẹn kọ́ lẹ ti make gbogbo owó tẹ́ make.
Lọ́lọ́run máa dáríjì yín. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ máa rí ìbínú Ọlọ́run àti kékeré àti ńlá yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń kówó ọmọ Yorùbá tó yẹ kẹ́ ná fún orílẹ̀ Yorùbá, kẹ́ fún wa ní safety, kẹ́ fún wa ní security, kẹ́ fún àwọn ọmọ wa níṣẹ́, tẹ́ ẹ kọ̀. Palliative ìrẹsì, ìrẹsì ní answer to every problem yín. Gbogbo yín, gbogbo yín lọ́lọ́run máa nawọ́ ìbànújẹ́ sínú ilé yín o. Gbogbo yín, ẹ wò mí dáadáa. Fẹ́mi Gbàjàbíàmílà, Secretary of State, o ò rí nǹkan kan tó máa advice bàbá Tinubu fún nínú nǹkan tó lọ lórílẹ̀ kínní, o máa rí jàgbàdì Ọlọ́run. Wálé Ẹdùn, sẹ́yìn ni ẹ̀yin ni financial expert tẹ́ ẹ̀ ń sọ fún bàbá Tinubu kó máa ra plane, kó máa ra yacht tóró da fẹ́ economy, àbí ẹ rí fiscal policies kankan gbé jáde, monetary policies ẹ gbé jáde, àfi kẹ́ devaluate owó wa kí $1 wá di 2,000 mọ́ yín lórí. Ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́. Gbogbo yín tẹ̀ ń kiss ass bàbá Tinubu torí pé ẹ fẹ́ wà lórí àpèrè, ẹ fẹ́ ní title. Mo fẹ́ wò bí title yín ló máa gbé yín lọ sọ́run. Inú iná ni gbogbo yín lọ. Kẹ́ tó dénú iná, ilé ayé yìí lẹ ti máa jóná. Ohun tó ń jó yín á máa jó yín, ìbànújẹ́ á máa wọnú ilé yín, ọ̀fọ̀ á máa ṣẹlẹ̀ sí yín, àdàbí tí ẹ bá ṣe òtítọ́ àti òdodo. Yẹmí Kàdóso, wọ́n ti gbé governor lé lọ́wọ́. Ṣé yẹn jẹ́ ambassador of God? Ó wá authorize tí ẹ gan ó máa worse ju Emefiele lọ. Ṣé wọ́n fi Emefiele sínú túbú? Wọ́n á sì máa fún lóúnjẹ, wọ́n á sì máa fún ní àwọn special special treats kan. Níjọ́ tí ọwọ́ bá ká ìwọ, ọmọ sọ ẹ́ lóko pàbí ẹni tó ń sọ̀kù sí Mẹ́kà ni. Yẹmí Kàdóso, tí ò bá ti ọwọ́ ọmọ ẹ bá ṣọ kó fún bàbá Tinubu, torí mo rí pé láàkì níwọ náà, tó o fún bàbá Tinubu ní sound economic and financial strategy and policy tó máa fi tún ìlú yẹn ṣe, wọ́n máa sọ ẹ́ lóko gbẹ̀yìn ni. Kì í ṣe tirọ́. Tí wọ́n bá dẹ̀ rí bẹ́ẹ̀, wọ́n ní ewé ojú omi ò kì í nísinmi, ó ní nísinmi o, nítorí pé kí ni life àwa 60 million ọmọ Yorùbá ó wà dependent on pé kẹka orí burúkú yín kò ń lẹ̀ kẹjẹ ká máa lọ. Ìwọ gan ò lè advice bàbá Tinubu pé bí ó ṣe ń lọ yìí, adakọlùkàlùkù lọ jórúkọ grandfather ẹ̀. Ẹ sì ń to wọn Nàìjíríà. Ṣé Nàìjíríà ní ó ní status? Kí ni language Nàìjíríà? Kí ni motivation wa? Amẹ́ríkà ní ó ní status, wọ́n sọ English. French ní status, wọ́n sọ French. Àwọn Germans ń sọ German. Èdè wo là ń sọ Nàìjíríà? English. Ṣé English ni èdè baba ńlá baba Yorùbá, Haúsá, Ìgbò, Bendel, àwọn Benin, àwọn Akwa Ibom? Ṣé English ni? Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ apọ̀dà, ẹ̀yin apọ̀dà, apọ̀dà níyín, ẹ̀ lọ́gbọ́n lórí. Láti 1960, kò tí ì sẹ́ni tó máa jókòó tó máa sọ pé now our language is not gonna be English, this is gonna be Nigerian language. Ṣẹ̀rí kan òyìnbó ní gbogbo wa ń sọ. Àwọn kan tí ẹ̀ ń gba, wọ́n ń gba status lórí ẹ̀, wọ́n ń gba title emeritus, Nobel laureate. Ó di ọmọ Yorùbá mélòó ló gbé dictionary Yorùbá jáde pé èdè wa nìyá láti kọ? Bàbá Ọbásanjọ́, bàbá akú tó kú, akú tó akú, akú má tó kú, àfọ̀run má fi wẹ́lọ̀. Ó ní kó má kọ history. Ńgbà tó kọ history, báwo la ṣe máa mọ ibi tí Fúlàní ti wá? Òun ni mò ń wò yìí. Wọ́n ní there is no definition ibi tán ti wá, but they migrate from North Africa. North Africa ní countries ní ìlú bo lọ́n ti wá. Àwọn olórí burúkú wọn já gbọ́ wọlé, wọ́n wọ North, wọ́n pa gbogbo àwọn Haúsá. Wọ́n ti wá pa wọ́n débi tán fẹ́. Àwa Yorùbá lókù tán fẹ́ pa, tán fẹ́ gborí ilẹ̀ wa. Ẹ̀yin amukú mẹ́kọ̀ọ́ tẹ pera yín lólórí, olórí olówó politician Yorùbá, ẹ jókòó síbi, ẹ̀ ń wò bí impotent observers. Ọlọ́run ló máa jẹ yín níyà. Gbogbo ìyà tẹ́ fẹ́ kó jẹ àwa mẹ̀kúnnù, tẹ́rù pé fẹ́ torí wa bẹ̀rẹ̀.
Ẹ fẹ́ torí wa bọlẹ̀, ẹ fẹ́ fojú wa wọlẹ̀, ẹ fẹ́ forí wa gbá. Ọlọ́run máa na ọ̀pá ìyà sí yín ni. Tẹ́lẹ́nu tẹ́ ẹ lè sọ̀rọ̀, tẹ́ ẹ fẹ́ kú. Ẹ mọ̀ pé tẹ́ bá kú with dignity, ó dájú kẹ ráre lọ. Ìmí ó máa ráre inú yín ni. Ikú tí mi máa kú, ikú disgrace, dishonourable disgrace lẹ máa rí gbà. Martin Luther King, 39 ló kú. Táláyé máa fi parí Amẹ́ríkà máa rántí ẹni. Ẹlòmíì máa kú ní 90 nù yín, èpè la máa tún máa fi ránṣẹ́ sí yín lọ́nà ọ̀run. Bàbá Tinubu, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o. Zamfara governor, Zamfara governor, ó lóun mọ ibi táwọn Boko Haram yín wà o. Ẹ kó àwọn DSS, àwọn ọlọ́pàá yín, Air Force yín, gbogbo drones tẹ́ bá ní, ẹ kó lọ́ba kó mú yín lọ́bẹ̀. Otherwise, wọ́n máa tó descend sí yín. Ṣe mọ̀ pé gba 1,200 àwọn Boko Haram kan wọlé? Ẹ àwọn ló máa send sí ẹ̀yin gan alára nígbà tó ń bá ṣe Aso Rock tán, wọ́n send wá bá yín ní Bourdillon yín. Ẹ dìde o. Gumi sì ń rìn fáńdáfáńdá. Yahaya Bello, 80 billion ló gbé. Àwọn EFCC yín, wọ́n mú tì nígbà tó jẹ́ pé ẹ̀yin ló lórí wọn, ẹ̀yin ló lórí wọn. Bàbá Tinubu, ẹṣin wájú ni tẹ̀yìn wò sáré. Wọ́n á ní ta ló mú yín? Gbogbo looting tẹ́ ṣe, gbogbo stealing, gbogbo robbing tẹ́ ṣe ní Lagos State, ta ló mú yín sí? So Yahaya Bello ó follow footstep ni. Ẹ̀yin mafia of and rogues of fortunes, mafia, mafia nìyí, ajẹgúdújẹrá. Gbogbo ohun tó jẹ́ ti ẹgbẹgbẹ̀rún èèyàn, ẹ fẹ́ sọ di tiyín nìkan. Ó máa run yín ni, á run yín. Ẹ lè kó dání, kò ní pẹ́ lọ́wọ́ yín. Tó bá pẹ́ lọ́wọ́ yín, ó máa bú mọ́ yín lọ́wọ́ ni, ó máa blow into smithereens, á blow. Ẹ tí ìmọ̀ kankan tí iná Ọlọ́run bá já sí nǹkan, á blow ẹ̀ tẹ́ nílé pieces ẹ̀ together. Gbogbo ilé tẹ́kọ́ tẹ̀fín ní àwọn ọmọ Yorùbá lára. Bàbá Tinubu, ẹ̀yin ni mò ń bá wí. Gbogbo ilé tẹ́kọ́, gbogbo dúkìá tẹ́ ní ẹ́, Sodom and Gomorrah máa tó happen sí wọn. Sodom and Gomorrah ó máa tó ṣẹlẹ̀ sí wọn. Ẹ ní sùúrù. Ṣe gbọ́ nǹkan tí Nasiri Israel sọ fún yín? Ó lójú yín ti dá bí ojú èṣù kán bẹ̀ yẹn ẹ̀ ní gbọ́. Ẹni tó bá ń bẹ̀ tó lóun ò ní gbọ́, òun ò ní gbà, ìparun ló máa gbẹ̀yìn ẹ̀. Bàbá Tinubu, tẹ bá lẹ́ẹ̀ ní gbọ́, ẹ̀ ní gbà, ẹ̀ ní jẹ́ káwọn ọmọ Yorùbá lọ, ìparun ló máa gbẹ̀yìn yín. Ẹ wojú mi dáadáa, mo ti sọ fún yín, mo tún tún sọ. Gbogbo agbára tẹ bá ní, gbogbo àwọn oníṣẹ́ yín, oníṣẹ́ yín ibi, ẹ mórúkọ mi lọ fún wọn. Tán bá pè é, tó bá jẹ́ iná Ọlọ́run ló máa yọ sí wọn, tó máa jó gbogbo wọn bíi gúgúrú, torí gbogbo ohun tí mò ń sọ fún yín yóò tọ́ ni. Tí ẹ bá jẹ́ kí àwọn ọmọ Yorùbá lọ, gbadigbadi máa gbowó àgbàdo lọ́wọ́ yín, bàbá Tinubu, torí ẹ wà lórí àpèrè yẹn for a purpose ni. Ọlọ́run mú ọmọ gbẹ̀yìn síbẹ̀. Ṣùgbọ́n tẹ bá láàní lọ wọ́n Nàìjíríà lẹ́yìn àtàwọn ẹmẹ̀wá yín lẹ́fẹ̀ẹ́ máa pàṣì, lẹ́fẹ̀ẹ́ máa gbókúta kan lẹ́kẹ̀jì, gbogbo ẹ̀ máa dàwó ni. Wall of Jericho ló máa jẹ́, ó máa wó lulẹ̀ ní flat. Òun lẹ̀ ń wojú mi yẹn o, èmi ni mo sọ bẹ́ẹ̀. Bí Wall of Jericho tọ́lọ́run ṣe dáwó láàrin ìjọ 7, bẹ́ẹ̀ lọ́lọ́run máa da gbogbo ohun tẹ́ ń papọ̀ tẹ́ ní Yorùbá Nation, tẹ́ ní Nàìjíríà. Kò sí Nàìjíríà, ẹ jẹ́ kó lúkálukú máa lọ. Ṣẹ́gbọ́n tí Simon Ekpa sọ fún yín pé àwọn ti ready láti lọ by December 2, òun máa declare Biafra. Ẹ sì fẹ́ káwọn ọmọ Yorùbá ká jókòó, ká fọwọ́ lẹ́rán, ká máa wò yín. Tó bá tutù gbémú fún yín, tó bá dọ̀nà fún yín, ó máa jó yín lẹ́nu ni. Bàbá Tinubu, tí ẹ bá jẹ́ ká lọ, tí ẹ pọ̀ tún tẹ́ pò sí kẹ́ bí wọ́n pé báwo lẹ ṣe máa ṣe táwa ọmọ Yorùbá máa fi lọ, ẹ máa tẹ́ lórí àpèrè yẹn ni. Ẹ ti ń tẹ́ already o. Àti Fúlàní tẹ́ bá sọwọ́pọ̀, Àwọn ọmọ wọn ti ń gbé yín ṣépè. Àwọn ọmọ Yorùbá tó ń jáde in droves, tó ń campaign fún yín, wọ́n ti ń gbé yín àti ìdílé yín, wọ́n ti ń gbé yín ṣépè. Tépè tèmi ò bá ràn yín, èpè wọn á mọ yín, torí àwọn ló ń feel pain yẹn. Ṣé mo pẹ̀lú òyìnbó lèmi wà? Láti 26 years ni mo ti ń tanná, kò lọ. Mò ń tàn sùn, mò ń tàn jí ni. Mo sọ fún yín pé owó tó ń fún mi tí n fi ṣe pocket money, tí mo fi ń ra snacks, is 1,167,000, rather ₦167,000 lóṣooṣù. Then wọ́n tún wá ń fún mi ní pension. Wọ́n ń gba pension ní First Bank o, 15,000. Wọ́n ò san láti one year, láti ọdún 5 tí mo ti ń gba pension. Ṣé mo fún mo sọ fún yín, mo ti 68, mo ti ń gba pension láti bí ọdún 5. Bàbá Tinubu, ₦1.848 ni mo ń gbà, 1,000,848. Ká tí wọ́n ní pé mo ṣiṣẹ́ bó ṣe yẹ kí n ṣiṣẹ́, torí pé ọ̀tá mi ó ti ń go through a lot in the last 24 years. Màá máa gba pé 3 million every month, but tí tó ń fún mi yìí gan, ó lẹ́tìkẹ́, ó lékè nǹka. Tí n bá ná, tí n bá rí i pé èmi náà ná, mo gbádùn, màá tún náwó sáwọn ẹlòmíì, 20 èlò, 30,000 bí 20,000 bí náírà, màá máa pín, torí pé mo rí kí pé kíni pé àánú Olúwa, àánú Olúwa ó ràgàdà bò mí. Èèyàn kan kí wá ń jẹ kí ló fẹ́. Èmi náà fẹ́ ṣàánú fáwọn èèyàn, but ẹ̀yin kó billions dání, bàbá Tinubu, ẹ fi ń jẹ wá ń yà. Ẹ kó millions in dollars and pounds and whatever dání, ẹ ń jẹ àwọn ọmọ Yorùbá yà. Ẹlẹ́dàá wa máa jẹ yín níyà títí dọjú alẹ́ yín. Ẹlẹ́dàá wa máa jẹ yín níyà. Àwọn alálẹ̀ máa bá wọ́n, máa là yín mọ́lẹ̀. The sun will smite you by day, the moon by night. Àyàfi tí ẹ bá ṣe òtítọ́ àti òdodo, tẹ yọ okùn lọ́rùn àwọn ọmọ Yorùbá, tẹ jẹ́ ká lọ. Tí ò bá jẹ́ yẹn, àtẹ̀yìn àti ìdílé yín, ẹ máa rí ìbínú Ọlọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní képe bàbá Tinubu o. Zamfara governor lóhùn mọ́bi tí Boko Haram wà. Ẹ bá mi tẹ̀ sí bàbá Tinubu létí. Ẹ tẹ̀ sí Fẹ́mi Gbàjàbíàmọ́lẹ̀, Gbàjàbíàmílà, Gbàjàbíàmọ́kù. Ẹ bá wa tẹ̀ sí wọn létí kọ́kọ́. DSS àtọlọ́pàá àti Air Force, gbogbo drones tán bá ní, kán tẹ̀lé, kán lọ bá Zamfara governor. Ó ti jáde lórí Arise ọ̀kẹ́ pé Arise News kẹ́ni kó tún play ẹ̀ fún yín n tó sọ. Kẹ bá wa kọwọ́ àwọn ọmọ olórí burúkú, ọmọ apànìyàn, àwọn ọmọ olóòórùn, àwọn ọmọ amùtọ̀, àwọn ọmọ abámàlúù sùn, àwọn panipani, àwọn ọmọ darandaran, kán kí ọwọ́ ọmọ baṣọ, kán jókòó síbi tí Ọlọ́run fi wọ́n sí. Wọ́n bá lè gba Senegal wọn lọ, kán gbà lọ. Wọ́n bá lè gba Mali wọn lọ, kán gbà lọ, kán kórí burúkú wọn kúò lórílẹ̀‐èdè wa, kán jẹ́ kárẹ́ mímí. Wọ́n ń ṣara wa o. Àwọn Haúsá ti sọ fún yín o, wọ́n ti pàrokò fún Ango Abdullahi yìí pé kó má sọ pé òun represent North mọ́, kò kí ń ṣara àwọn. Bàbá bá Tinubu, ẹ gbọ́, Àṣàkẹ́ ti gé yín létí lọ, ẹ fẹ́ gbọ́. Ẹ pé àwọn Abdullahi Kyari yín o, kẹ pa àwọn Emir of Sokoto yín o, kẹ pa àwọn Dasuki wọn o, àwọn Usman Dagogo wọn o, àwọn Adébáyérò wọn o, kàn fa àwọn ọmọ wọn létí, torí àwọn ọmọ wọn ní Boko Haram. Àwọn ọlọmọ ibi tó ti kó wọn wá, àwọn ọmọ tó ti ṣépè fún, tó hàn bá wọn jà, tó ń bá gbogbo ayé jà. Ẹ pè wọ́n o, bàbá Tinubu. Bẹ́ẹ̀ bá pè wọ́n, ẹ̀yin náà máa fàbọ̀ lé lórí. Wọ́n á gbé yín tọmọtọmọ, tayátayá at the end of the day, tí ẹ bá ṣe nǹkan kan tẹ́ ẹ ń wò wọ́n, tẹ́jọ́ ya mukun mẹ́kọ, tẹkọ̀ ń pariwo Jagaban, Jagaban. Níbo lẹ Jaga land sí? Ẹ land lórí nonsense and stupidity. Fúlàní ń fọwọ́ òdì gbá yín lójú. Àwọn ọmọ amùtọ̀ ẹ, ẹ̀yin gan lára láti lọ find out o. Ó dàbí pé àtọ̀ Fúlàní wà nú ayé yín. Ẹ kì í ṣe ọmọ Yorùbá ògidì, ọmọ àlè ni yín. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo o. Ẹ jẹ́ kó èyí tí mo sọ lọ́sàn-án yìí kó dọ́dọ̀ àwọn ẹmẹ̀wà bàbá Tinubu, àwọn aslika Àwọn lákìsì bàbá Tinubu kán máa gbọ́, àwọn Wike wèrè, àwọn Àpábí olè, àwọn Fẹ́mi Gbàjàbíàmọ́lẹ̀, Gbàjàbíàmọ́ṣì, àwọn Wálé Ẹdún, àwọn Alákẹ́ tí ẹni ká dúró fún ọdún 3. Tá bá dúró ọdún 3, a lè yan ẹlòmíì, but láàrin ọdún 3 yẹn, wọ́n ti rúnnu gbogbo ìlú. Ẹ pé Yẹmí Kọ̀dọ́sọ̀ kó yẹ approve owó olúburúkú kankan fún bàbá Tinubu. Gbogbo owó tá a máa fi ṣoríire ló ń gbé fún bàbá Tinubu kó máa fi ṣòṣì. Ẹ pè wọ́n o. Àwọn ni mo ti dárúkọ fún yín yẹn o. Gbogbo àwọn alágbára Fúlàní, àwọn Indimi, àwọn Kìyárì, àwọn Dáàbò, àwọn Dàsúkì, àwọn Nàgógò, àwọn Bayero, ẹ pè wọ́n o. Kán mú àwọn ọmọ wọn so, kán mú àwọn ọmọ so. Kí ni Ọlọ́run tó bẹ̀rẹ̀ sí ní jó gbogbo wọn? Omi náà rí o. Wọ́n rọ́ mi ní Maiduguri. Àwọn ará Cameroon tún máa ṣí, wọ́n ti ṣí láti bí ìjẹta. Ńgbà tómi bá bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo ìran wọn lọ, wọ́n á fi wá lọ́rùn lẹ̀. Tọ́n bá dẹ̀ rí iná tómi ò tó, Ọlọ́run á sọná kalẹ̀. Ọlọ́run á sọ iná kalẹ̀, á bẹ̀rẹ̀ sí ní jó gbogbo àwọn ọ̀tá Yorùbá. Bẹ́ẹ̀ ni mo sọ. Tẹ́ bá lẹ́ẹ̀ ní fi wá lọ́rùn sílẹ̀, ìjàmbá tí Ọlọ́run máa sọ kalẹ̀ lé yín lórí, àti ẹ̀yin tẹ́ ń support wọn, àtàwọn tó ń initiate ẹ̀, ìjàmbá tí Ọlọ́run máa fi bá yín jà, tó máa fi bá yín jà, á ju ti Red Sea lọ. Ṣẹ́gbọ́n tí mo wí? Á ju ti Red Sea lọ. Ẹ jójó bíi gúgúrú, kò sẹ́ni tó máa lè identify yín. Ẹ gbé plane yín o, kẹgbẹ́ yacht yín o. Ọlọ́run mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, á jẹ́wọ́ agbára ẹ̀ fún yín. Ẹ̀yin tẹ́ fẹ́ gbé pé plane tẹ́ fẹ́ yá sá lọ, ṣàròpọ̀ Ọlọ́run ò sí lórí òfurufú? Ẹ̀yin tẹ́ fẹ́ wọnú yacht, ṣàròpọ̀ Ọlọ́run ò sínú omi? Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Àdàbí tí kì í bá ṣe pé Ọlọ́run ló dá yín, tí kì í ṣe pé òun ló lẹ̀mí yín, òun nìkan lè máa yege. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ máa jẹ bàbá láyà. Ẹ lọ kẹ́ Yàsín yín, kẹ lọ kẹ́ Kìrìsíyù, kẹ̀kẹ́ tàbátì àdá, kẹ̀kẹ́ iláfi kùrẹ́ṣì. Ọlọ́run ò ní gbà fún yín, torí pé kí ni? Orí ẹ̀bí, orí ẹ̀bí lẹ̀ ń ké. Kò ní gbà fún yín. Ẹ lọ ké, ẹ lọ ké o. Kẹ̀kẹ́ Yàsín 1,000 times, kẹfà tẹ̀sùn bí 1 million times, iláfi kùrẹ́ṣì yín ò ní gbà, àfi tí ò bá sí Ọlọ́run tó ń jẹ́ èmi ni èmi ni mọ́, the I am that I am, tí ò bá sí lókè, òun nìkan làdúrà yìí máa gbà. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ lọ́sàn-án yìí. Ìbámu tí mo fẹ́ sọ, tí Ọlọ́run fún mi sọ, òun ni mo sọ yẹn. Ẹ kó DSS, kọ́kọ́ ọlọ́pàá, kọ́kọ́ Air Force, kọ́kọ́ lọ bá governor of Zamfara. Ó mọ ibi tán wà, ọmọ ìyá wọn ni. Ọ̀rọ̀ ìyá lójútùú. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n máa pa wọ́n, wọ́n máa pa wá lọ steadily náà ni. Ọ̀rọ̀ mi ò jù báyìí náà lọ o. Kọ́lọ́run kó fàlùbáríkà sí tí mo sọ. Kò burú. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, Olúwa dì wá mú, a ní ṣubú dànù, a máa kórè oko délé ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bó ṣe máa rí nìyẹn, kò tún yí padà. Ẹ ṣé.